Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ojú tẹ fi ń wò wò ní fọ́.
Àṣẹ.
Etí tẹ fi ń gbọ́ mi ní gbogbo ìgbà kò ní di.
Àṣẹ.
Ohun tí a mú wá sí ojú ìwòran wa lọ́sàn-án yìí, òun náà ni àlọ́ àpagbè àti àlọ́ àpamọ̀. A bẹ̀rẹ̀ pẹ̀lú àlọ́ àpamọ̀. Àlọ́ o.
Àlọ́.
Mo sunmí ra bàtà, mo dewé ra bàtà bò tá a mọ̀ o.
Eléwé mímọ́ o.
Mo yin Olúwa sọ fún wa. Ilẹ̀ àtọ̀run, ẹ pàtẹ́wọ́ fún ó gbà á. Àlọ́ o.
Àlọ́.
Kí ló ń kọjá lójúde ọba tí ò kọba?
Iléèwé mímọ́ o.
Ire sọ fún wa.
Àgbàrá òjò.
Àgbàrá òjò, ẹ pàtẹ́wọ́ fún ó gbà á. Àlọ́ o.
Àlọ́.
Àlọ́ mi dá fìrì gbàgbó, ó dá lórí ìjàpá tìrókò, ọkọ Yánníbo àti àgbẹ̀. Ṣé ẹ rí ìjàpá tìrókò, ọkọ Yánníbo àti àgbẹ̀? Ọ̀rẹ́ kòríkòsùn ni wọ́n. Tí mo bá sọ wípé ọ̀rẹ́ kòríkòsùn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọ̀rẹ́ minú, ọ̀rẹ́ tí wọ́n jọ wọnú ara wọn ni wọ́n. Irúfẹ́ aṣọ ni wọ́n jọ máa ń wọ̀. Tí mo bá sọ wípé irúfẹ́ aṣọ, ẹni kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni wípé aṣọ kan náà ni wọ́n jọ máa ń wọ̀. Wọ́n jọ dáko sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Wọ́n jọ gbẹ, wọ́n jọ máa ń ṣe gbogbo nǹkan pọ̀. Wọ́n jọ máa ń yára wọn lówó gandan wò. Wọ́n jọ ń gbélé, wọ́n jọ máa ń lọlé ara wọn. Wọ́n so pọ̀. Ó wá di ọjọ́ kan, àgbẹ̀ yẹn wá dá oko. Ó dá oko lọ sálálù. Tí n bá sọ pé yàn dá oko lọ sálálù, ní tí mò ń sọ náà ni pé oko yẹn lọ kò lópin. Oko yẹn pọ̀, ó fẹ̀, ó lọ lọ lọ, ó rí lẹ́lẹ́lẹ́ lọ, kò lópin. Wọ́n jọ dáko sẹ́gbẹ̀ẹ́ ara àgbẹ̀ yìí. Ẹ jẹ́ mẹ́nu dúró náà. Ojú tẹ fi ń wò wò ní fọ́.
Àṣẹ.
Etí tẹ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà ò ní di.
Àṣẹ.
Nítorí ìdí èyí, bí tẹ bá ti rí fídíò Culture by Adé Anade, ẹ like, comment, follow, share. Bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á lọ viral. Ó
Dàbọ̀.